Kábíyèsí Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n tó wà níjọba ìbílẹ̀ Sùúrùlérè ìyún ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí Ọba Francis Alao, ó mà ti tú àṣírí àwọn gbajúmọ̀ pásítọ̀ àti gbajúmọ̀ àáfàá lórílẹ̀‐èdè yìí pẹ̀lú àwọn olóṣèlú lórí ìwà jẹgúdújẹrá tí wọ́n ń hù, tí bàbá náà sì jẹ́ kó di mọ̀ pé bí orílẹ̀‐èdè yìí bí ó bá yàtọ̀, àfi kí gbogbo àwọn olórí ẹ̀sìn, pàápàá àwọn gbajúmọ̀ wòlíì àti gbajúmọ̀ àáfàá, kẹ́ẹ̀tì lọ yí padà nínú ìwà jẹgúdújẹrá wọn. Ǹjẹ́ níbo ni Kábíyèsí Ọba Francis Alao ti sọ̀rọ̀ yìí? Ó mà ní àsìkò tí bàbá àdúrà, ìyún olórí ìjọ Cherubim and Seraphim Church Movement Ayọ̀ ní o, ìyún wòlíì Special Apostle Emmanuel Alugbo, nígbà tí bàbá náà àti àwọn àgbààgbà ìjọ Kérúbù tán ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin ẹ̀, ìní kábíyèsí má sọ̀rọ̀ yìí. Nínú àbẹ̀wò tí wọ́n ṣe, ìní adarí ìjọ Kérúbù tuntun náà, inú Special Apostle Emmanuel Alugbo, ni ló ti bẹ kábíyèsí pé àwọn fẹ́ wá dá iléèwé gíga yunifásitì, àwọn fẹ́ dá sílẹ̀ sí ìlú Orílẹ̀ Ìgbọ́n. Bẹ́ẹ̀ làwọn tó fẹ́ ṣe oríṣiríṣi nǹkan sí ìlú Orílẹ̀ Ìgbọ́n, tó sì jẹ́ pé àwọn nílò láti wá ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ káwọn sì tún gba àṣẹ àti àtìlẹ́yìn ẹ̀. Ní ìgbà tí kábíyèsí Ọba Francis Alao ń sọ̀rọ̀, ni ló jẹ́ kó di mọ̀ pé òun kí wọn káàbọ̀, òun sì fi ọwọ́ méjèèjì gbà wọ́n, àti pé nǹkan tó dáa náà fẹ́ ṣe sílùú Orílẹ̀ Ìgbọ́n, ó ní òun yóò ṣàtìlẹ́yìn fún wọn. Ṣùgbọ́n bàbá máa fi ọgbọ́n sọ̀rọ̀ sí àwọn wòlíì. Ó ní gbogbo àwọn olórí ìjọ tó ń dá ìjọ sílẹ̀ tó ń pè ní General Overseers, ó ní oníjẹgúrújẹrá ló pọ̀ jù nù wọn. Ó ní bẹ́ẹ̀ náà lórí fáwọn gbajúmọ̀ ìmáàmù tó jẹ́ olórí ẹ̀sìn nínú Islam náà. Ó ní jẹgúrújẹrá wọn, ó ló ti pọ̀ jù. Ó lélẹ̀ yìí ó wà lára ìṣòro Nàìjíríà tó ń fa Nàìjíríà sẹ́yìn. Ó ní bí àwọn olórí ẹ̀sìn tán bá fi yí padà, ó ní Nàìjíríà yóò dáa tán bá ti ń ṣòdodo. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kó di mọ̀ pé iṣẹ́ ráwọn olóṣèlú yẹn, ó lè tó pọ̀ jù, ìdá 95%, 95% nù wọn, ó ní lẹ̀míkẹ́mí ìní ayé ìlẹ̀míkẹ́mí gbénu wọn tí wọ́n sì ń ṣe wọ́n tó jẹ́ pé wọn ò lè ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá náà wá jẹ́ kó di mọ̀ pé eléyìí nìkan kọ́ o, àwọn ọba náà tóun náà jẹ́ ọ̀kan lára wọn, àwọn náà wà nínú ìwà jẹgúdújẹrá, ìwà tí ò dáa yìí, tó sì ní àfi kí gbogbo àwọn káwọn lọ yí padà pátápátá. Kábíyèsí tó wá tú àṣírí, ó ní lóòótọ́ ọba aládé lòun ló ń darí ìlú Orílẹ̀ Ìgbọ́n, ṣùgbọ́n òun kò sínú ẹgbẹ́ òkùnkùn o. Bẹ́ẹ̀ ìní òun kò ní ṣe ẹgbẹ́ òkùnkùn láé àti láéláé. Ní báyìí, orílẹ̀ Olúgbọ́n àti Orílẹ̀ Ìgbọ́n ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kábíyèsí Ọba Francis Alao ó ti tú àṣírí àwọn gbajúmọ̀ wòlíì, àáfàá àtàwọn olóṣèlú àtàwọn ọba o, tí kábíyèsí tún jẹ́ kó di mọ̀ pé òun kò sí ẹgbẹ́ awo tàbí ẹgbẹ́ òkùnkùn kankan pẹ̀lú bóun ṣe jẹ́ ọba aládé.